Ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́, Jésù ọba àwọn ọba. Olúwa lọ́pẹ́ yẹ, òun ògo yẹ. Ta ni ọba náà? Òun náà ni ọba kábíyèsí Elédùmarè, ọba àná, ọba èní, ọba títí ayé. Ọba tó dé mi, ọba tó dáwọ̀, ọba tó dáwọ̀ tó ń bẹ nínú igbó, tó bá tó dánú omi, tó dá ohun tó wà nínú ilẹ̀, tó dá ohun tó wà lókè. Olúwa máa dúpẹ́ fún ẹ o. A tún dé lọ́sẹ̀ yìí, ọ̀sẹ̀ àánú láti iléeṣẹ́ wa Kastech TV. Èmi ọmọ yín Bẹ́tìmọ̀ Bẹ́ẹ̀nimowó ọmọ mi Kazeem lórí ètò wa, ètò yín, Ògo Ìgbàlà. Àlejò mi ti gbá fún yín lọ́sẹ̀ yìí, wọ́n ti wà lára ní báyìí torí ètò wa lọ́fi ní kàn dúró, kàn sì bá wa ṣe wọn méjì mẹ́ta, kàn tó padà lọ sí bẹ́ẹ̀ máa ń lọ káàkiri nǹkan ṣe Olúwa ló ń ṣe. Àlejò mi, ṣùgbọ́n ló dárúkọ yín, ẹ bá fún wa ní orin ìmísí bàbá.
Olúwa jẹ́ n rí àánú gbà. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Láàárín ọ̀pọ̀ ènìyàn jẹ́ n rí àánú gbà. Lórúkọ Olúwa wàá rí àánú gbà.
Àmín Jésù.
God bless you in Jesus' name.
Bàbá, topic wa lè ní ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́. Bàbá, kí ni wọ́n ń pè ní ìrànlọ́wọ́?
Olóòtú, ọ̀rọ̀ tó nágbára ni sà. Ọ̀rọ̀ tó ní agbára jù. Ìrànlọ́wọ́ jẹ́ nǹkan tó jẹ́ kókó nínú ìgbé ayé ènìyàn. Ẹni tó bá wáyé tí ò bá rí ìrànlọ́wọ́, yes sir, gbígbà pé ó wáyé asán ni. Kò wá sí ẹnikẹ́ni tó lè ṣe ìrànlọ́wọ́ kankan fún ẹni bí kì í ṣe Ọlọ́run. Ọlọ́run nìkan fúnra ẹ̀ náà ni ó gbé àánú dìde, ni ó gbé ìrànlọ́wọ́ dìde. Kó tó wá di pé èèyàn lè rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ ènìyàn, yóò ní àwọn ojúṣe kan tí èèyàn ti ṣe síwájú, yálà láàárín ènìyàn tàbí láàárín ènìyàn àti Ọlọ́run. Lórúkọ Jésù, a ó ra àánú gbà.
Àmín bàbá.
Ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, nípa ìrànlọ́wọ́, yes sir, ẹ jẹ́ ká darí ẹ̀ padà lọ sínú Bíbélì, ká wo àwọn tó rí ìrànlọ́wọ́ gbà nínú Bíbélì, ká wo ọ̀nà tí Ọlọ́run gbà láti ṣe wọ́n láàánú. A kàn máa mú ọyọ kan nínú ìrìn àjò Jésù Kristi, àwọn ìtàn kékeré kan tó sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní sáà ti gbà àkókò kan. Yes sir, tá bá lọ sínú ìwé Luke chapter 10 verse 21 to 37, Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀. Ó ń sọ fún wọn wípé ẹ gbọ́ dáadáa, arákùnrin kan wà nínú Bíbélì, ó ń rìnrìn àjò láti ìletò lọ sí ìletò, láti Jerusalem lọ sí Jericho. Ohun tó gbé dání tó jẹ́ ohun ìmúsọ̀rọ̀, àwọn alọ́nilọ́wọ́gbà débẹ̀, wọ́n gbà á, wọ́n sá lọ́gbẹ́, wọ́n bọ́ aṣọ lọ́rùn rẹ̀, wọ́n bọ́ gbogbo ohun tó ní, wọ́n gba gbogbo ẹ̀ lọ pátápátá. Yes sir, ṣùgbọ́n ẹ gbọ́, kó tó di pé èèyàn lè rí àánú gbà, ìpele mẹ́ta kan wà tó ṣe kókó nínú ìrìn àjò ayé ẹ̀dá, tó ṣe pé ìpele yẹn lọ́lọ́run máa ń gbé àwọn aláàánú ènìyàn sí. Ìpele àkọ́kọ́, aláàánú àkókò, àkókò gbà téèyàn nílò rẹ̀ gangan. Ìpele ẹlẹ́ẹ̀kejì, aláàánú ojoojúmọ́. Ìpele ẹlẹ́ẹ̀kẹta, aláàánú tí wọn ò kí ń fòfin dè.
Tí wọn kì í fòfin dè.
Bàbá, wọ́n ti fi òfin dè àwọn aláàánú àwọn kan wípé má ṣe ràn án lọ́wọ́. Àwọn kan wọ́n tún wá máa gbégbèsè láti ṣàánú fáwọn kan, àtàrẹ̀ wọ́n á tún rógun.
Kábíyèsí.
Yes sir, àwọn kan dẹ̀ ní a ti yàn wọ́n láti sọ pé lágbájá yìí ó bó ti wù kó gun ayé rẹ̀ le tó, ìwọ la yàn láti ṣàánú fún. Yes sir, ìtàn arákùnrin tí mo ń sọ̀rọ̀, à ń pè, à ń sọ pé arákùnrin náà ó lọ ṣiṣẹ́, ó ṣòwò, ó rí gbogbo ohun tó ní. Àwọn alọ́nilọ́wọ́ gbà bọ́sẹ̀, wọ́n gba gbogbo ohun tó ní, wọ́n tún bọ́ aṣọ lọ́rùn rẹ̀. Kẹ́mọ̀ wípé ohun tó lè mú olè kó gba owó lọ́wọ́ èèyàn, kó gba gbogbo ohun tó ní, kó tún bọ́ aṣọ ọrùn rẹ̀, kẹ́mọ̀ wípé àwọn olè yẹn ní target láti wọnú ayé rẹ̀. Ṣùgbọ́n yes sir, wọ́n sá lọ́gbẹ́, wọ́n tẹ̀sẹ̀ bọ́ ọ̀nà. Ẹnì kíní débẹ̀, yes sir, kò lè ṣàánú fún un. Ó ní, à, kí ni mo fẹ́ ṣe sẹ́lẹ̀? Sẹ́mi màá gbélé, màá ràn án lọ́wọ́, kógun tibẹ̀ kó tún lọ́wọ́ náà ayé mi. Wo ẹlòmíín bọ̀ tí ó ràn ẹ́ lọ́wọ́, ó bá tiẹ̀ lọ. Ẹnì kejì débẹ̀ sà, à ń sọ̀rọ̀ nípa láàánú tí wọn ò kí ń fòfin dè sà. Yes sir, téèyàn bá ń gbàdúrà fún olùrànlọ́wọ́, èèyàn gbúdọ̀ máa gbàdúrà mẹ́tẹ̀ẹ̀ta yìí: aláàánú ojoojúmọ́, aláàánú àkókò, aláàánú tí wọn ò kí ń fòfin dè. Yes sir, wọ́n fi òfin di àwọn aláàánú tó yẹ kó ran arákùnrin lọ́wọ́ ní sáà àti ìgbà kan. Wọ́n débẹ̀, ẹlẹ́ẹ̀kejì débẹ̀ tó ṣe ọmọ navy, ó ní, ah, èmi ò máa lè ran eléyìí lọ́wọ́, nítorí pé wọ́n sọ fún mi pé kí n tó kúrò nílé pé mi ò gbúdọ̀ fọwọ́ kan ẹ̀jẹ̀ níbi tí mò ń lọ yìí. Ẹni tó dẹ̀ sá lọ́gbẹ́ sílẹ̀ sà, ẹ̀jẹ̀ wà lára rẹ̀. Tó bá ti fọwọ́ kan ẹ̀jẹ̀, kò ní lè padà sílé. Yes sir, A ti fòfin dè wọ́n wípé ẹ gbúdọ̀ ràn lọ́wọ́, o ò gbúdọ̀ fọ́ kẹ̀jẹ̀ níbi tó ń lọ. Ẹni tó dẹ̀ fẹ́ ṣe láàánú sà, ẹ̀jẹ̀ ti wà lára rẹ̀, àti fòfin dè. Gbogbo olùrànlọ́wọ́ rẹ táyé fi òfin dè, àti wọ́ àti wọn, ẹ bọ́ lọ́wọ́ òfin ọ̀tá lónìí.
Àmín lórúkọ Jésù.
Yes sir, ká má fi àkókò ara wa ṣòfò. Ọ̀rọ̀ yìí ó wide gan, ó fẹ̀ gan. Tá a bá ní ká máa tú lọ, yes sir, a ní kúrò lórí ètò yìí lónìí. Ṣùgbọ́n yes sir, bó ni mò ń gbọ́rọ̀ lọ, arákùnrin kan débẹ̀, à ń pè ní aláàánú Samaria. Ó ń bá ìrìn àjò tiẹ̀ lọ ni. Kété tó débẹ̀, ó bọ́lẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ó súnmọ́, ó gbé e. Yes sir, ó wò ó pé ah, ọgbẹ́ ló pọ́nlé. Ó bí lọ́rọ̀, kò rí ọ̀rọ̀ kankan sọ sà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bi ẹlòmíì lọ́rọ̀ nínú ogun tó wà pé kí ló fogun sáyé ẹ, kò rọ́rọ̀ kankan sọ. Yes sir, kò lè sọ̀rọ̀. Ó wá lọ gbé òróró. Yes sir, òróró tó gbé dání, Bíbélì ò sọ ohun tó fẹ́ fi ṣe, bóyá ọmọ ẹ̀ ló fẹ́ lò fún òróró owó iyebíye, bóyá ohun ìmúsọ̀rọ̀ títí ẹni. Ó lọ gbé, ó dà sójú ẹgbẹ́ yẹn láti jẹ́ kí ọgbẹ́ yẹn lè wà relief títí tó máa fi kúrò, tó máa fi gbé délé ìwòsàn. Ó tún gbé sà, ẹlẹ́ẹ̀kejì, ó gbé sórí kẹ́tẹ́kẹ́tẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ rìn, ó ń gbé lọ, òun fẹsẹ̀ rìn lọ. That means aláàánú tí ń fi tiẹ̀ sílẹ̀ gbọ́ téèyàn. Yes sir, ìgbà tó gbé délé ìwòsàn ẹlẹ́kẹta, ó lọ ó gbé kalẹ̀ sílé ìwòsàn. Ó ní ẹ gbọ́, ẹ gba owó yìí. Wọn ò tí ì sọ ìtàn fẹ́ gbà sà. Ó ní ẹ gba owó yìí, iye tó bá tún kù tí mo bá padà dé, ẹ jẹ́ kí n gbọ́, màá wá san. Yes sir, ó padà rí àánú gbà. Mo wí, ìwọ olùgbọ́ mi lónìí, ìrànlọ́wọ́ àkókò, ìrànlọ́wọ́ ojoojúmọ́, ìrànlọ́wọ́ tí wọn kì í fòfin dè, ẹni tó dá yọ̀ǹda ẹ̀ fún ẹ. Yes sir, ta ló sọ pé kò sí ìrànlọ́wọ́? Ah, ah. Ta ló sọ pé kò sí ìrànlọ́wọ́? Ohun tí kì í jẹ́ kéèyàn tètè rí àánú gbà téèyàn bá ní ọwọ́ mímọ́ àti àyà funfun, tí ọkàn rẹ̀ ò bá mọ́ sí ọmọnìkejì, èyàn ò lè rí ìrànlọ́wọ́ gbà. Ó ní ta ni yóò gorí òkè Olúwa lọ bí kò sẹ́ni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun? Ó nìkan yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo Ọlọ́run gbàlà rẹ̀. Bàbá, bó ṣe jẹ́ nìyẹn for now.
Ká tó wò ó sí báyìí, ẹni tó jẹ́ pé ẹ pé ògbà míì báyìí, obìnrin míì máa ń rí ọ̀nà gbà lọ́wọ́ ọkùnrin, ọ̀nà yẹn ń kọ́, bàbá?
Yes sir, lóòótọ́ obìnrin rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ ọkùnrin. Yes sir, ó pín sí ọ̀nà méjì. Ọ̀nà méjì tó pín sí ni wípé ẹni tá a ti yàn láti ọ̀run wípé gẹ́gẹ́ bí adé orí, òun ni ó ràn ẹ́ lọ́wọ́ tí ó fà ẹ́ débi ògo rẹ. Yes sir, ẹlẹ́ẹ̀kejì, ìyẹn tó pín sí ọ̀nà kejì. Ọ̀nà tó pín sí ní ọ̀nà ìdàkejì ni wípé bóyá ọ̀rẹ́ àti ọ̀rẹ́, mo kàn pàdé rẹ wípé ah, o like iṣẹ́ tí mo ń ṣe, àbó like ìrìn àjò mi, ok, let me help you, jẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́ láti débi tó ń lọ. Yes sir, kò sí ìrànlọ́wọ́ kankan níbi kankan àfi tí Ọlọ́run bá dá sí ọ̀rọ̀ ayé ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ọ́ ṣe, ṣùgbọ́n wọn ò rí àánú gbà. Orin kan sọ pé mo mọ̀ ọ́ ṣe, mi ò mọ̀ ọ́ ṣe, àjíǹde àtìyè jẹ́ ń rí àánú gbà. Ẹ wá arákùnrin yẹn, yes sir, àwọn sọ bóyá Kìrìsìtẹ́nì ni, wọn sọ bóyá kìí ṣe Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n wọ́n gba ohun tó ní. Ṣùgbọ́n àwa rán èèyàn kan wá láti dá padà. Èèyàn kan náà la máa lò. Ṣùgbọ́n ẹ sà, ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn kan wà tó ṣe yí pé wọ́n bá aláàánú wọn pàdé ní àsìkò tí ò tọ́. That means you meet the right helper at the wrong time. A máa sọ pé ah, mo dẹ̀ fẹ́ ràn ẹ́ lọ́wọ́ o, ṣùgbọ́n ah, ká nígbà tó wó sì wà lọ́wọ́ mi ni, ah, máa ti ràn ẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n máa gbàdúrà, á máa gbàdúrà fọlọ́rẹ̀, òun náà ni ó tún máa gbà fọlọ́rẹ̀ síbẹ̀ olùrànlọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ó pàdé ẹ̀ ní àkókò tí ò yẹ. Àdúrà tó yẹ ká máa gbà, Olúwa jẹ́ kí n bá láàánú mi pàdé ní àkókò tó yẹ. Yes sir, bó ṣe jẹ́ nìyẹn sir.
Bàbá, àwọn tó ń wò ní báyìí, ẹ jẹ́ bá ń fi ọ̀rọ̀ àṣẹ àdúrà.
Ẹni tó ní ìgbà tí àkókò, ẹni tó mọ̀ ọ́ dá ti mú ṣẹ, ẹni tó mọ̀ ọ́ ṣe ti mú ṣẹ, gbọ́ ìwọ olùgbọ́ mi, ó yá lọ rí àánú gbà.
Àmín Jésù.
Ọwọ́ adánidúró tí ò jẹ́ kó rá láàánú, èyí tó sọ àwọn aláàánú rẹ dẹnilẹ̀, àlá tó lùrànlọ́wọ́ rẹ ńlá kílẹ̀ tó mọ́ tí kì í jẹ́ kó gbé ìpè rẹ, lórúkọ Jésù, iná sọ lára rẹ àti wọ́n àtolùrànlọ́wọ́ rẹ, ẹ bọ́ lọ́wọ́ ogun. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni wòlíì sọ. Jésù Olúwa wa, àmín.
Bàbá, ẹ̀yin iléeṣẹ́ yìí, iléeṣẹ́ Kastech TV tó ń gbé yín sáfẹ́fẹ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá fàdúrà wọn lọ.
Bẹ́ẹ̀ni. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́, lórúkọ Olúwa, ilé iṣẹ́ yìí, ẹ máa lọ bí ògo.
Àmín Jésù.
Ọba tí ń fi ní hàn fún aráyé, lórúkọ Jésù, ó lọ fi hàn fáwọn olùrànlọ́wọ́.
Àmín Jésù.
Iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín Jésù.
Olùtọ́kùn ètò yìí, lórúkọ Jésù, ẹ ò ní dòkú. Ìgbà tó go ìbádé, a ò ní fẹ́nikẹ́ni sàwátì.
Àmín Jésù.
Gbogbo ẹni tẹ́ wà nílé agbára, Ọlọ́run dì yín mú.
Àmín Jésù.
God bless you in Jesus' name.
Àmín Jésù. Amen. Òun ló ti gbọ́ yẹn lọ́nà ẹnu bàbá wa, ọ̀nà àrà, ọ̀nà àrà. Bàbá, níbo ni ilé church yín wà? Ẹni church káàkiri, ìmí tẹ ní ní Ghana, ìmí tẹ ní ní àwọn káàkiri, níbo ni tẹ wá ń wà ní àsìkò tó fẹ́ rí yín sí?
Olú ilé ìjọ wa Ètò ṣe headquarter wa, ó wà ní ìlú Maya. Anywhere tẹ́ bá ti lọ, tẹ́ bá ti wọ mú, tẹ́ bá dé Kodu garage, ẹ sáà wọ mọ́tò tó ń lọ sí Maya bus stop, ẹ gbé ọ̀kadà, ẹ sọ pé ẹ ń lọ sí NPA phase 4 church ẹ̀rí. Kò sọ́lọ́kadà tí ò mọ̀ bẹ̀. Our parish, ó wà ní ìlú Àgùrá. Anywhere tẹ́ bá ti ń bọ̀, tẹ́ bá dé Kodu garage, ẹ wọ mọ́tò tó lọ sí Gbẹ̀rígbẹ̀. Tẹ́ bá bọ́lẹ̀ ń Gbẹ̀rí, ẹ gbọ́kadà, kẹ́ sọ pé ẹ ń lọ sí Vision Beach Estate, number 10 Beach Road. Ibẹ̀ ni church yẹn wà. Lórúkọ Jésù, wàá rí tiẹ̀ ṣe lórúkọ Olúwa.
Bá a dárúkọ nọ́mbà yẹn fún àwọn tó ń wò yín ní.
Nọ́mbà tẹ́ ó pè mí sí, tó pè mí gan máa gbé o ní 07037746158.
Ẹ ṣé. Orúkọ mi ò yí padà, ẹ̀yin láà máa rí, àwa láì máa bá. Ó tún dọ̀rẹ̀ tó ń bọ̀. Ọjọ́ àánú la máa ń ṣètò yìí. Èmi ọmọ yín bẹ́ẹ̀ tí mo bẹ́ẹ̀ ní mo wó ọmọ mi kà sí. Ó dìgbà.
Channel. To watch our videos offline,